Èkìtì kété. Àdìrẹ Èkìtì Hub. Àgbékalẹ̀ látọ̀ èyíra Her Excellency Dr. Ọláyẹmí Oyèbánjí, ọ̀yà gómìnà rálẹ̀kìtì o. Èyí ayẹyẹ èyí ire. Oṣù kan ní bá ti mọ̀ wọ̀ ló ṣẹ́, kọ̀dẹ̀ fẹ́ ṣoṣẹ́, ike yóò rú wọn ṣe. Ike ọ̀yà ṣàdìrẹ lẹ́kìtì kété. Abẹ́òkúta la gbọ́ wọn ti ń ṣàdìrẹ. Àmọ́ àdìrẹ wò ti dé Èkìtì o. Lọ́kùnrin lọ́bùnrin lẹ́kìtì ní àkànkú oríire. Iyọ̀ lè yọra wò gbé sílẹ̀ òkà yá mú àbárun. Ọ̀yá ìmọ̀wé lẹ́mìí yọ̀lẹ́ òkà yá ayé ire. Àdìrẹ kà í ṣe lẹ́kìtì ra. Kó wúyì kọmọ iyẹni. Kó mú pèsè oṣẹ́ yá. Kó mú kọ̀rọ̀ ajé kérú gọ́gọ́ àsí lẹ́kìtì. Ìmọ̀wé alẹ́ mi ò kí yá ayé o lẹ́kìtì kété. Mi kí yá ayé o kì í bó wíwọ̀n ìbéèrè à. Àdìrẹ lẹ́kìtì kété. Ọ̀nìpa ẹ̀kàntẹ̀ ló ṣẹlẹ̀ ò kọ́ fẹ́ ṣoṣẹ́ mi kí àgọ̀ kí yá òṣẹ́. Èyẹ́ra First Lady Dr. Ọláyẹmí Oyèbánjí. Ó ṣètò owó kalẹ̀ ìṣèkà ìtajà ṣálá ọ̀dẹ̀ ìkọ́ni bọ́n ṣe ń ṣàdìrẹ. Kọ́ ọba rè tí kọ́ni tí ò àdè ṣùgbọ́n ní lágbára. Àmúṣẹ́ mi, àdè ṣòṣe kọ́ ní ṣàṣe olùkà o. Lẹ́kìtì Central Senatorial District, ó gba ọ̀nìyàn náà fi kọ́ lóṣẹ́ kan lè tìró lágbára. Lẹ́ẹ̀kìtì South Senatorial District, ó gba ọ̀nìyàn náà wọ̀dẹ̀ ti múṣẹ́ lé lọ́ọ̀ọ́rà ní kété. Tèkìtì North Senatorial District ní ẹ̀bọ̀ láàrẹ̀ pé òkè ń tẹ́tí lẹ́kọ̀ọ́. Ìjà àyà ayé ire o kò dé bá lẹ́kìtì o. Lóríṣiríṣi àwọ̀. Gèlè ọkùnrin lọ́lẹ́tò gbàlódé òkété rẹ̀ la iṣẹ́. Ìyàṣọ kọ́ ọba mọ́kàn yọ ọwọ́ dà ń sí kíkọ́ yọ wà gbádá ò wà yọ ọwọ́ yìí kẹ̀ ẹ́ lọ́mí. Ṣẹ́ẹ̀tì lòyìnbó ìpè yìí o, àwí tíṣẹ̀tì èsì nìkẹ́ ẹ̀ kọ́ ìyá agbábọ́ọ̀lù kọ́ ìyá agbafẹ́ wà á gbé sọ́ra wà á rẹ ní. Òmòwé alẹ́ mi o, èyí aṣọ ọkùnrin ọ̀ṣẹ́ tí ládìrẹ́ ọ̀dẹ̀rán kọ́ ọba lọ yí sóde lọ àwọn ọkọ̀ ìyá lọ àwọn ìyá yóò lóríṣiríṣi àwọ̀ lóríṣiríṣi àwọ̀ wọ̀yọ̀ ọ̀lẹ́yà kọ́ ọ yára aṣọ lẹ́kọ̀ọ́ kọ́ bá rè ọ́ èkó kọ́ bá rè ọ́ ò lọ aráṣọ lọ aráṣọ kò wú ìkórè ní láṣọ tàṣàrà lálẹ́ yìí Yorùbá bí ní òwú àlẹ́ mi ò ẹ̀ títí ìhàn aṣọ lóríṣiríṣi àwọ̀ èyí ráṣẹ yìí ò a rí èyí ra Dr. Ọláyẹmí Oyèbánjí ọmọ èwòtú ọmọ òróró òjò nìkan ayé ọ̀rẹ́ gbọ́dọ̀ wí bá ti yóò tún ilà ọ̀rọ̀ tún ilà tùgbọ́tùtù wa kẹrìírí lọ́wọ́ àkú ha èdè ìyàpò lóríṣiríṣi iye bàtà kan dẹ̀ máa dìrẹ́ ṣe kọ́ ọba rí ilé Èkìtì kọ́ ọba wíwẹ̀ ló ṣẹ́ ajá wíwẹ̀ kan fẹ́ ṣe ṣíṣe ni àmọ́ kọ́ ọba ti fẹ́ ṣe ṣíṣe ọmọ àbọ̀ o láàdìrẹ Èkìtì Hub kọ́ ọ yá kọ́ṣẹ́ kọ́ ọ yọ ọ̀bọ́rùn ọ̀ra rẹ kọ́ ọ yóò wúlò fúnra rẹ kọ́ ọ dẹ̀ wúlò fún àwùjọ kọ́ ọba dẹ̀ ara ò ìyáyé eye bàtà eye àpò àgbéròde ìhàn ò lóríṣiríṣi nígbà àdìrẹ kéèyàn oríṣiríṣi kan máa dìrẹ yìí ṣe lulẹ̀ ládò èyí ò ná kalẹ̀ sí Ìwòròkó Road pópónà Ìwòròkó ibẹ̀ náà kalẹ̀ sí àdìrẹ Èkìtì Hub ibẹ̀ náà ti í ṣe kàn íta o kọ́ ọba tí a ṣàyẹyẹ mímọ́ ọmọdé lọ sọ́nà jíjìn réré àdìrẹ kò á mú ṣàyẹyẹ ẹ ládò Èkìtì o.
Yèyé ra Dr. Ọláyẹmí Oyèbánjí, Her Excellency Dr. Mrs. Ọláyẹmí Oyèbánjí, apọ́nbẹ́pọ̀rẹ́ ara wa lọ́bùnrin ọ̀yàrá lùkọ̀gò òsì Èkìtì o. Olómi méjì takọ́tabo, olómi lé lọ́wọ́rọ́ bí òrìrì ìyálẹ̀ ẹ̀ta, olómi títún rírírí bá àmúrẹ̀ fún ìsàlẹ̀ àmú kàbọ̀wọ́ ẹ̀kọ́ mọ̀ṣú ìtọ́kùn ó yàyà lẹ́rù òkúta ó di gbùrú gbàrà nísàlẹ̀ odò. Kò kárí òkì mẹ́wì ọ̀rá mi kété lẹ́kìtì ní ayé ìrètí dọ̀dọ̀ra lẹ́kìtì ká fara mọ́ra àdìrẹ Èkìtì hub líbi ká àdìrẹ dorí dé sí kùlé iṣẹ́ àdìrẹ yà ẹbẹ̀ náà ti í ṣe ọ̀dẹ̀ ìta àwọn ìkọ́ni kan ti ń ṣàdìrẹ kọ́ ọba ti ká ẹ̀kọ́ tí kò mọ̀ ọ́n lò kàkó yí ọ̀yẹ́kẹ́ àdìrò lágbára ìjàrẹ́ ìmọ̀wé àṣẹ o kó olúlé gbọ́ kéèṣù àlejò kọ́ ọ ní kẹ́ ẹ lọ́mọ kẹ́ ẹ gbọ́ kẹ́ ẹ wí ọ̀rá kẹ́ ẹ yí.